Only Jesus TV.
Ààrẹ Ìbà Gani Adams, wọ́n fẹ́ parí ìjà pẹ̀lú olóyè Sunday Igboho. Yorùbá sọ wípé bí ayé bá tojú àgbà bàjẹ́, àìmọ̀wáhù wọn ni. Wọ́n tún sọ wípé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ṣe rí ìpàdé tẹ̀ ń wò yìí, Gani Adams pẹ̀lú àwọn àgbààgbà kan ni o. Ṣùgbọ́n gbogbo ìpàdé yẹn, àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀ bí ìgbà yìí pé wọ́n fẹ́ parí ìjà pẹ̀lú olóyè Sunday Igboho. Ṣùgbọ́n ṣé bọ́n ṣe ń parí ìjà lélẹ́yìí? Ṣé bí wọ́n ṣe ń parí ìjà nìyí? Ẹ ò máa fi fọ́nrán yìí sílẹ̀ fún yín kẹ́ wá lọ wò ó. Mr Wisdom, wọ́n ti sọ lórí ìpàdé yẹn o, pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn àgbààgbà wọ̀nyí gbé nínú ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú ààrẹ Ìbà Gani Adams. Ṣé wọ́n gbàgbé àwọn imí tí wọ́n ti ṣu sílẹ̀? Bẹ́ẹ̀ ni tí ó ṣu mí bá gbàgbé ẹni tó kó ń kọ́. Lóòótọ́ ó dáa kí ìrẹ́pọ̀ wà láàrin àwa Yorùbá, kí ìṣọ̀kan wà, ṣùgbọ́n ó yẹ ká gba ọ̀nà tó tọ́ tó yẹ. Ṣé bọ́n ṣe ń parí ìjà nìyí? Ó máa yé yín ohun tí mò ń sọ ń sìn nígbà tí a bá lọ wo fọ́nrán yìí. Ẹ bá mi share ẹ, ẹ jẹ́ kó lọ viral gan. Mo fẹ́ kẹ́ ẹ wò ó, gbogbo ẹ̀yin olóye, nígbà tí ẹ bá wò ó tán, ohun tẹ́yin náà bá rí sí, ẹ jẹ́ ẹ sọ ní comment section, yóò dára fún wa. Ẹ bá mi share, ó yá lókè lọ́hùn.
Ẹ má ṣe ìyá wa tí ó sọ̀rọ̀ tán sí ẹ má ṣe ìgbọ́. Àti fi iṣẹ́ ńlá kan lé Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́wọ́ pé kí wọ́n jọ wọ́n ti torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wọn pátá tí bá ń bínú, wọ́n bá pẹ̀tù sí wọn lọ́kàn. Then àwa ń fi àsìkò ìran Comrade Akínọlá George sí bàbá wa Bánjí Akíntóyè, kàn pé Sunday Ìgbòho, kàn sọ fún wípé gbogbo àwọn bloggers tó sọ̀rọ̀ àǹdẹ̀ kàn cease fire. Àfẹ́gbọ́ kàtàkàtà nígboro ayé yìí. Ẹjọ́ lọ́lọ́, ṣé ẹ lè bá wa ṣiṣẹ́ yẹn sá?
Ẹ jẹ́ abira wa, ta ní ń bínú ara wọn? Ta ló yẹ ká sì bẹ̀? Ṣá a fẹ́ làjà ni àbá a fẹ́ parí ìjà? Nítorí àìsọ̀rọ̀ yọ̀rọ̀ ló pelé pé àkọ́kọ́ tó nígbà ó wúwo jà wò lọ. Tá a bá sì yànnàná ọ̀rọ̀ yìí, oníkálukú kò ní yé sí. Ta ni ń bára wọn jà? Ta ni ń bínú ara wọn? Ta ni ń ṣèlara ara wọn? Ta ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀? Àmọ́ ẹja tún gbélé ìwò, ṣẹ́ni tí wọ́n sọrú eléyìí sí, ṣẹ́nu rẹ̀ ó dùn tí wọ́n pè lápààyàn? Ta ló kó àwọn ọmọ síta bí ọmọ ọjọ́ 8 wípé ẹ máa bu bí ẹni láyín? Àwọn èèyàn tẹ́ ẹ wá ń pè blọ́gà yìí, ìfẹ́ ni wọ́n ní kí gbogbo wọn tó bọ́ síta. Ọmọ Adéyẹmọ ò fẹ́ nìkan ní náírà kan, àmọ́ ẹni tọ́mọ Adéyẹmọ ò fojú rírí, ṣé bẹ́ẹ̀ náà lọ́mọ Adéyẹmọ wá dilẹ̀ tó tí ó mọ háwó fún gbogbo èèyàn pé lágbájá kàmẹ́dù? Àwọn ni kí wọ́n pọ̀rọ̀ àtọ̀dọ̀ fi inú wọn, kí wọ́n jáwọ́ lápọ̀ tí ò yọ̀, kí wọ́n gbómi lákaná. When God is ready to promote you, it doesn't require anybody's promotion. Tẹ́yìn bá wá lórẹ̀jà tiyín lónìí, tẹ́ ẹ ní kí wọ́n máa parí ọ̀rọ̀, tírú wa yìí bá láìkò rẹ̀ wá ń kọ́ wípé a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ mọ̀ pé gbogbo ohun tó yẹ kẹ́ ẹ fi jagun lẹ ti sọ síta tán ni. Kò sọ̀rọ̀ míì tẹ́ ẹ fẹ́ sọ mọ́. Ẹ ti pè lólè, ẹ ti pè lápààyàn, ẹ ti pè ní Sunday Woro, ẹ ti pè ní fẹnujagun, kò sí tuntun mọ́. Bẹ́ẹ̀ mi bá wá bẹ̀rẹ̀ sí mú tuntun ọwọ́ tèmi wá ń kọ́, kí lẹ fẹ́ rí ṣe sí.
Sunday ń ṣàrẹ̀ rárá rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀ sí lè pé bàbá yẹn tó ọ̀dà ìyẹn, gbàgbé Sunday. Owó ni bàbá yẹn wá o. Owó àti political power. Ó gbọ́ owó lọ́wọ́ eléyìí, ó gbowó lọ́wọ́ eléyìí. Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó. Unconfirmed report, àwọn kan jáà sọ pé wọ́n ló wà náà tó pa Bọ́lá Ìgè. Mi ò kò dá mi lójú o, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé ó wà náà tó pa Bọ́lá Ìgè náà àti Fàyò.
Gbogbo náà, gbogbo wọn náà
Ó wà lára owó.
Mo ní gbogbo náà làṣírí ẹ̀ sì máa tú, wọn ò lè mú jẹ. Kí lèèyàn ṣe sí kọ̀kọ̀ tó náà bá wọn? Kò sí.
Olóòótọ́ ni ẹ rèsì máìdí kò lọ́rọ̀ ọ̀bọ yẹn. Ẹ gbàgbé o.
Ọ̀rọ̀ ló gbọ́ ìyá àbọ̀ gbọ́, bọ́ bá jẹ́wọ́ ni kí ló ṣe? Yorùbá ní imí títí etí àwo gbẹ̀gìrì. Ẹ jẹ́ kánùnù ká máa jẹun lọ, bójú bá kú òṣọ́kàn ó kú òun bẹ̀. Ẹni tẹ́ ẹ pè lápàyàn yìí, ẹ mú case kan wá tí wọ́n ti convict ẹ̀ pé ó ní murder case. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ìdájọ́. Ìdájọ́ Ọlọ́run ọba mi kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ̀yin bàbá wa, tẹ́ bá fẹ́ parí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òótọ́ ọ̀rọ̀ ni ẹ sọ. Ẹbẹ́ ni tó bá jẹ̀bi wí, kí bàbá kó mọ ibi tóun kù sí. À ń dùn ó ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Ta ní bínú ara wọn? Ta ní bínú orí? Ta ní gbèrò wípé kéèyàn kan rìnrìn rìn kó nalẹ̀ lógèdèǹgbé kọ́mọ ẹni ọmọ lè náwó gbọgbọgbọ léni sin? Yorùbá ní bí wàá bá bàjẹ́ kò lóògùn, bádánwò bá sì kẹ̀dá, ìwà ni ó tún ṣe. Ẹni kí wọ́n lọ tún àwọn ṣe. Bówó ṣe tóbi tó kò tó ìwà, bọ́lá ṣe tóbi tó kò tó ìwà, kódà bọ́mọ ṣe tóbi tó kò tó ìwà. Ẹ tọ́jú ìwà yín kó má mọ bà yín jẹ́ káàkiri. Ìwọ ọmọ ní mọ́mọ́ sòkígbẹ́, ìwọ ọmọ ní mọ́mọ́ gba ìgbẹ̀yẹ. Ìwà táǹkù táǹkù, ìwà mo jù wọ́n lọ, èmi ní bàbá wọn, ẹ lọ yọ́kù o. Ìgbéraga nìgbéra sánlẹ̀, mọ́tòmọ́tò ẹ̀dá la mọ̀ tí ń ṣíwájú ìparun wọn. Kí la gbé, kí la jù? Ọlọ́run ní ńlá ní, Ọlọ́run ní sì gbẹ̀dàga. Gbogbo ẹni ẹ bá rí tó ga láyé, ó ti wà nínú àkúnlẹ̀yàn. Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ yanjú ọ̀rọ̀ yìí, àwọn nǹkan kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ jọ béèrè. Ṣáwọn ọ̀rọ̀ tó sọ yìí, ṣé bẹ́ẹ̀ lórí? Nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Bí ọ̀bá wá rí bẹ́ẹ̀, kọ́rọ̀ yìí jẹ́ kó o láǹfààní kó o bẹ̀bẹ̀ lójú gbogbo ayé. Ẹ lè má fìgbẹ́ fọ̀gbẹ́. Ẹ kọ́ sọ fún Sunday, àwọn blogger bẹ́ẹ̀ mi bá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n pera wọn láwọn àjọ OPC. Abẹ́rẹ́ òní gùngùngùn kó tó lè ṣàtọ́nà fún òwú kékeré lẹ́yìn òrò rẹ̀ mi ti dá ṣẹ́wẹ́ṣẹ́wẹ́ nínú oko ṣoṣo kí mi ò ṣe kù fèrègbá lójú ẹni bá dánwò yọ̀wọ̀ ẹ̀wò ẹ̀jẹ̀, nítorí mo mọ̀ pé dùmọ̀rè dé mi ní fìlà ìmọ̀. Olúwa mi ró mi láṣọ ọgbọ́n, mo fi bùbá làákàyè bọrùn. Afẹ́fẹ́ ọgbọ́n òun tòye ni mò ń mí símú, omi òye ni mò ń mu láti inú kòkó odù. Bí kanakana bá yẹ́yin lálẹ́ di ọ̀run, ilé ayé ni ó ti pọ̀ mọ́. Inú ilé ayé yìí náà láti jọ rò ó, láti jọ yin ọfà, láti jọ yin òtàfà, láti jọ yin ojú tó sin ọfà dọ́dọ̀ ẹranko. Kí la gbé, kí lẹ jù? Ẹni tí ń bẹ ní exile tí ò sínú ìlú, ọ̀rọ̀ wo ni wọ́n sọ sí tán? Ẹni tó yẹ kẹ́ ẹ láǹfààní kẹ́ ẹ lọ bá ń lé àbí kẹ́ ẹ pè é, kẹ́ ẹ dìrẹ́ bẹ̀ sí ẹ wá fòkò ọ̀rọ̀ ránṣẹ́ pé kí Sunday pé àwọn kan bábá wá. Bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ti yanjú ọ̀rọ̀. Èmi títí etí àwo gbẹ̀gìrì lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bójú bá kú ọkùnrin kú ò, kí wọ́n ṣàtúnṣe àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Gbogbo àwọn ìyá kan bí ológogoro tó lóun mọ Sunday dáadáa wípé àwọn jọ gbé Ìbàdàn, kí ìyá yìí náà bọ́ta wípé ọ̀rọ̀ táwọn gbọ́ lẹ́nu ọ̀gá àwọn ló jẹ́ káwọn sọ bẹ́ẹ̀, káwọn náà mú kúrò lọ́rọ̀. Ẹ jáwọ́ lápọ̀ tí ò yọ̀, kẹ́ ẹ gbómi lákaná kábára wa sùn tó dú ọ̀rọ̀. Bá a bá fẹ́ jọ ṣe, ẹni a bá fẹ́ bá rìn ká mọ̀ fura sí. Bí wọ́n bá mọ̀, there's what we call total submission. Tí wọ́n bá ti lè submit wípé ìwà tó wà lọ́wọ́ àwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kú, àbòsí, jealousy, ọ̀rọ̀ ẹ̀yìn tá a mọ̀ sí backbiting, kí wọ́n lọ yọ́kò. Bí wọn ò bá yọ́kò, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó jábélé. Ilé ayé láti pàdé. Bí wọn bá konú, kí la jọ fẹ́ mọ fara wa ṣe? A sì wà ní kóòtù. Ẹ̀yin bàbá wa lẹ́sìn sọ pé àìtí kóòtù dé ká ṣọ̀rẹ́.
Bàbá wa, bí wọ́n bá parọ́ mọ́ yín pẹ̀yìn lẹ pa Bọ́lá Ìgè, bó lẹ́ ṣe ṣe sẹ́ni yẹn lè jókòó tiẹ̀ jọ jẹun? Tẹni tá à ń bá sọ̀rọ̀ bá ní sober reflection ńkọ́? Learn to say sorry and learn to say thank you. Nǹkan méjì yìí a máa tún nǹkan ṣe. Béèyàn bá màkókò tó bá ṣẹ̀, tó bá ní má bínú, kò sẹ́ni tó kọjá àbùkù àfẹnibá dúró lábẹ́ ẹ̀. Àkànbí, mo wé èyí ná fún gbogbo àwọn onílàáká ìtọ́rọ̀ yé ní kí wọ́n mọ̀ tẹ̀lé mi.
Tó ọ̀rọ̀ rẹ o, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, gbogbo ẹ̀yin olóye, ẹ gbọ́ ohun tí wọ́n sọ nínú ìpàdé yẹn. Gbogbo wa la sì gbọ́ ohun tí Mr Wisdom tí wọ́n sọ. Yorùbá sọ pé ẹ̀gún ẹṣin ní kẹsẹ́ ló ń tàpá. Gbogbo ìbàjẹ́ tẹ́ ti ṣe sí olóyè Sunday Igboho, oríṣiríṣi orúkọ tẹ́ ti pè é, àwọn ìwà ọ̀daràn tí ẹ ti lọ́mọ lẹ́sẹ̀ tí ò rí bẹ́ẹ̀, ẹ jáde sáyé, ẹ sọ fáyé pé irọ́ ni, kẹ́ sì tọrọ àforíjì. Ẹ ní nǹkan tó ń rùn lẹ̀ ló bá tán. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ jẹ́ ká tọ̀ bó ṣe yẹ ká tọ̀. Ó dáa kí ìrẹ́pọ̀ wà lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká yanjú àwọn nǹkan kan kó hàn sí gbogbo àwọn èèyàn pé lágbájá yìí, a fẹ́ bà á lórúkọ jẹ́ ni nítorí ìwà ọ̀tẹ̀, ṣùgbọ́n a ti ṣe kí ni, a ti ṣe àtúnṣe gbogbo àwọn ohun tá a ti sọ bẹ́ẹ̀ kọ́ lórí ló bá ṣe kí ni, ló bá hàn sí gbogbo ayé, nítorí pé orúkọ ayé ènìyàn lórúkọ, orúkọ èèyàn gbọ́dọ̀ bàjẹ́. Ẹni tó kọ̀ ẹ̀ bá ti bàjẹ́, ayé ẹ̀ ló bàjẹ́ yẹn. Bíbélì sọ pé orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ á pàdé ní comment section, ohun tẹ́yin náà bá rí sí i. Èmi ò sí lórí pé bóyá à ń gbèjà OPC tàbí à ń gbèjà Ìwọ Ẹkùn, ṣùgbọ́n mo wà lórí pé ká dúró lórí òtítọ́ àti òdodo. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá wa pín fọ́nrán yìí, kẹ́ sì bá wa like ẹ̀ bákan náà. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe. Yóò dára fún wa lónìí. Á ra àánú gbà ó, a máa rájé jẹun láìpẹ́, á tún padà wá ní àlàáfíà.